Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé pàdánù ẹ̀gbọ́n rẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti pàdánù ẹ̀gbọ́n rẹ̀ Sunday Mákindé. Àtẹ̀jáde kan tí olùbádámọ̀ràn gómìnà Ṣèyí Mákindé lórí ètò ìròyìn Suleiman Ọlárẹ̀wájú fi léde lọ́jọ́ Ẹtì, ó ní ẹni ọdún 76 ni olóògbé náà kó tó di pé ó jáde láyé o. Ọlárẹ̀wájú ṣàlàyé pé ẹbí olóògbé náà tó tún jẹ́ bàbá Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn àti olórí ẹbí ìdílé Àìgbọ́fá ní ọjà ọba nílùú Ìbàdàn, Olúmúyìwá Mákindé ló kéde ikú náà. Pẹ̀lú ọkàn tó gbọgbẹ́ ni mo fi kéde ikú ẹ̀gbọ́n mi, onímọ̀ ẹ̀rọ Sunday Mákindé tó dágbére fáyé lónìí ọjọ́ Ẹtì ọjọ́ 24 oṣù kínní ọdún 2025. Ó ní nǹkan bíi aago 2 kọjá 20 ìṣẹ́jú lóru ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ilé rẹ̀ tó wà nílùú Ìbàdàn. Àwọn ọmọ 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 àti ẹbí èyí tí gómìnà Ṣèyí Mákindé jẹ́ ọ̀kan lára wọn ló gbẹ̀yìn olóògbé náà gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ. Ǹjẹ́ kí Ọlọ́run ọba mi kó tẹ olóògbé náà sí afẹ́fẹ́ rere. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.